Ilé-ẹjọ́ fún Ta-ni-Ọlọ́run ní bẹ́ẹ́lí, àmọ́ ọ̀rọ̀ ṣì kù. Àkójọpọ̀ ìròyìn rèé nípa ohun tó wáyé nílé-ẹjọ́ Upper Court nílùú Ìlọrin ní òwúrọ̀ òní. Ẹ wàá wo àwọn gbèdéke alágbára tó rọ̀ mọ́ gbígba bẹ́ẹ́lí Ta-ni-Ọlọ́run, èyí tí ó lè nira fún un láti rí. Ilé-ẹjọ́ Area Upper Court tó wà nílùú Ìlọrin ti gba bẹ́ẹ́lí Adégbọlá Abdulazeez tí ọ̀pọ̀ mọ̀ sí Ta-ni-Ọlọ́run. Akọ̀ròyìn BBC Yorùbá tó wà ní ilé-ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún tó jábọ̀ pé ilé-ẹjọ́ náà ka àwọn nǹkan márùn-ún tó gbọ́dọ̀ ṣe kí bẹ́ẹ́lí rẹ̀ lè pé. Gẹ́gẹ́ bí Amòfin Adémọlá Abdulquadri Àjàsà tí í ṣe agbẹjọ́rò fún Àáfàá Òkútagídí tó pe Ta-ni-Ọlọ́run lẹ́jọ́ ṣe sọ fún BBC Yorùbá, ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ ṣe ni pé kó lọ́ọ́ wá onídùúró méjì wá. Àwọn ohun tí Ta-ni-Ọlọ́run gbọ́dọ̀ ṣe kí bẹ́ẹ́lí rẹ̀ lè pé rèé. Agbẹjọ́rò náà wàá ṣàlàyé ìkọ̀ọ̀kan ìgbésẹ̀ mẹ́rin tó rọ̀ mọ́ gbígba bẹ́ẹ́lí Ta-ni-Ọlọ́run. Àwọn onídùúró náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe é fọkàn tán, wọ́n sì gbọ́dọ̀ ṣàfihàn pé ẹnìkọ̀ọ̀kan wọn ní owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 5 náírà nínú àpò ìṣúná ilé-ìfowópamọ́ wọn. Ohun kejì tó gbọ́dọ̀ ṣe ni pé àwọn onídùúró náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé lágbègbè ibi tí ilé-ẹjọ́ náà wà, tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé nílùú Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ ni pé ọ̀kan nínú àwọn onídùúró méjèèjì náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ilé tàbí ilẹ̀ tí ilẹ̀ tàbí ilé náà sì wà ní òǹtẹ̀ ìjọba C of O nílùú Ìlọrin. Ohun kẹrin ni pé wọ́n gbọ́dọ̀ pèsè olórí àgbègbè bíi aláǹgùá, mọ́gàjí, dáúdà tàbí baálé nílùú Ìlọrin. Àjàsà sọ síwájú sí i pé èyíkéyìí nínú àwọn onídùúró olùjẹ́jọ́ náà ló lè ní ilé tàbí ilé, ẹni náà tún lè jẹ́ olórí àgbègbè nílùú Ìlọrin. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé ẹnì kan nínú àwọn onídùúró náà gbọ́dọ̀ ní ẹ̀rí pé òun ń san owó-orí fún ìjọba ìpínlẹ̀ Kwara láti ọdún 7 sẹ́yìn. Agbẹjọ́rò Adémọlá Àjàsà tẹ̀síwájú pé Ta-ni-Ọlọ́run yóò sì wà ní àtìmọ́lé. Ó ní bí olùjẹ́jọ́ náà bá ṣe gbogbo nǹkan tó yẹ kí bẹ́ẹ́lí rẹ̀. Ó ní bí olùjẹ́jọ́ náà bá ṣe gbogbo nǹkan tó yẹ kí bẹ́ẹ́lí rẹ̀ nílé-ẹjọ́ Upper Area Court lè pé, yóò sì wà ní àhámọ́ òfin títí yóò fi gba bẹ́ẹ́lí nílé-ẹjọ́ Magistrate Court tó ti jẹ́jọ́ kejì. Ó ní níwọ̀n ìgbà tí wọ́n ti lè ní kí wọ́n dá a padà sí ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 5 oṣù kẹwàá tí ilé-ẹjọ́ Magistrate Court sì kọ̀ láti gba bẹ́ẹ́lí rẹ̀ níbẹ̀, kò ní lè jáde bó bá tilẹ̀ ṣe ohun gbogbo tó yẹ fún bẹ́ẹ́lí ilé-ẹjọ́ Upper Area. Ó di ìgbà tí àwọn agbẹjọ́rò rẹ̀ bá lọ́ọ́ pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ní ilé-ẹjọ́ náà tí wọ́n sì gba bẹ́ẹ́lí rẹ̀ níbẹ̀. Báyìí ni ìròyìn náà wá sí òpin. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ni ó wá ìròyìn náà náwárí síta. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ lọ sórí Yorùbá BBC News. Èyí ni gbogbo ìgbésẹ̀ tí àwọn adájọ́ ní kí Ta-ni-Ọlọ́run wá, nítorí wípé a sọ̀rọ̀ a sọ̀rọ̀, àmọ́ Olódùmarè ọba adájọ́, ọba tó mẹjọ dá yóò dá. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kí gbogbo wa rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ jọ̀wọ́, ẹ bá wa pín ètò yìí kó délé kó dóko kí a bá lè rí àwọn aláàánú èyí tí ó ṣetán láti ṣàánú fún Ta-ni-Ọlọ́run, bóyá wọ́n lè ṣe onídùúró rẹ̀ ní agbègbè Ìlọrin. Olódùmarè ọba òkè yóò wà pẹ̀lú wa o, àní rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dire.
60 days ló fẹ́ lò.
60 days ló jẹ́ báwọn ni. Òun náà wọ́n blue yẹn.